Aláròye máa wí o.
Ọláyínká lorúkọ mi.
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Olówó ni mí.
Ró wo?
Mo ń ta car accessories, oil, mo dẹ̀ ń ṣe POS. Abẹ́òkúta mo ń gbé, Ọbántòkò.
So ẹ sọ fún wa nípa ìṣẹ̀lẹ̀ ẹnìkan tí afurasí kan tó lù yìí ní jìbìtì.
Okay sir, on the 30th January ọdún tàwa náà yìí, ẹni ẹ wá sí ibi iṣẹ́ mi, ó wọ round neck camo pẹ̀lú jean àti ṣòro, ó lo fìlà.
Aṣọ sójà?
Bẹ́ẹ̀ ni, aṣọ sójà ló wọ̀. Tó ṣe dé, èmi sì ń dá customer kan lóhùn. Mo ṣáà pé ó wá, ó ń bá ìyàwó mi sọ̀rọ̀ pé òun fẹ́ gba owó. Èèyàn lè lò ó ní 30,000 òun fẹ́ gbà. Eléyìí lò ní charges, ó ní 500. Ó lókè pé òun máa ṣe transfer. Ó wá tẹ, òun ṣáà ń tẹ fóònù ẹ̀, ó wá fi receipt wọn wípé ó ti lọ. Ìyẹn dẹ̀ nípa pé bọ̀ òun tí oníkó máa wí pé ó máa rí wípé orúkọ òun Sergeant Suleiman ló claim lọ, jẹ́ pé Sergeant Suleiman lórúkọ òun, ipa lámàlà ni òun wà. So ìyẹn ṣàkówó fún, ó wá gba nọ́mbẹ̀, ó fi nọ́mbẹ̀, ó fi pè é pé nọ́mbà òní ẹ̀ kó pè òun, pípọ̀ ọ̀gá òun dúró dè òun, pọ̀ wọ́n lọ́ọ̀bì kan. So ìyẹn ṣàkówó fún, ìyẹn mọ̀ pé mo ní àwọn ọmọ ológun tó pọ̀ ní ọ̀rẹ́, torí èmi náà lọ sí school wọn gbà kan. So tó ṣe wá lọ, èmi sì ń dá ẹni tó wà wájú mi torí ṣọ́ọ̀bù. Ó tún wá kó tó 30 seconds tó kàdá yẹn ṣe lọ, ó tún kàdá yẹn tán, ó tún wá ìpín pé ṣọ́ọ̀tì rówó yẹn ọlọ́ọ̀ tí ó ní àpọ̀ ọ̀gá òun pé òun sì pé èrò pọ̀ ń báńkì, pé òun náà ní 30,000, pé òun fẹ́ bọ̀ ọ̀gá òun gbà, pé kó jọ̀ kọ́ fún òun. Yẹn ní ìtẹ̀sẹ̀ ní kó má wọ̀ pé òun ṣáà ti drop number. Ó tún ṣe the same thing, ó fi wọ́n tó ṣe wá gun bike. Èmi kọ́ ni à ṣé kí ló ṣe ti rí owó? Ọ ní ọ̀ tí rówó. À mo lóhun ọlóhun ló lọ ẹ. Mo ní ìwẹ̀ ẹ kí n wo kí ló sọ pé òun ṣe. Ọ dẹ̀ explain. Mo ní fake transfer ló ṣe o, pé fake transfer ni. Àwọn ní àìpé nọ́mbẹ̀ lélẹ̀. Mo dẹ̀ wá rí nọ́mbẹ̀. Mo ní òkè mo èmi wá ṣe owó sí àkáǹtì yẹn. Owó yẹn wọlé lẹ́sẹ̀kẹsẹ̀. Owó yẹn wà á dọ̀ ọdún bóyá network pé UBA ló lóun lò. Ó ní UBA current account. Èmi wá pè é pé èmi ó ṣáà nípa pé no problem, pé kí n má worry, pé owó yẹn máa wọlé one hour tí n bá ti rí kí n pe òun kankan. Mo fún títí di ìrọ̀lẹ́, owó yẹn wọlé. Ìgbà tó wá dalẹ́, mo wá pè lálẹ́. Èmi àtẹ̀ sọ̀rọ̀ fún bíi a sọ̀rọ̀ more than 30 ìṣẹ́jú a fi sọ̀rọ̀.
Kí lẹ sọ? Kí ni àwọn ọ̀tẹ̀ sọ?
Mo pè é, mo ní báwo, ní pé owó yẹn ò tí ì wọlé. Ó ní kí n má worry, pé òun máa rí, pé máa rí kankan. Mo ní irọ́, pé ó look fake, wípé ta ló mọ̀lá. Ó dẹ̀ dá pápá lámàlà lòun wà, pé òun lè parọ́ fún mi. Ọ̀rọ̀ yẹn ṣáà ń wọnú ara. Gbà tó yá, mo ní kó jẹ́wọ́ fún mi. Mo ní tó bá jẹ́wọ́ fún mi pé fake transfer ni, wẹ́ o ti ṣe lọ, Ọlọ́run ti sọ pé àní rí ẹ, but bó jẹ́ ìlàjì inú owó yẹn, jọ̀ọ́ bá mi dábàá, because ó ní POS, ó ń ṣe POS, ó fi ń run business. Oṣù mélòó ló máa tó rí gain 60,000 tó gba àtẹ̀gò yẹn? Nínú gain wọn, báǹkì máa yọ tiẹ̀ tó ó máa ra paper. Mo ṣáà explain gbọ́ fún ní kí n má worry, pé ẹ òun wà láfẹ́ wá. Mo ní mo fẹ́ rí. Ó lóun wà láfẹ́ wá, kí n máa bọ̀ láfẹ́ wá nìkan bíi 8. Mo ní mò ń bọ̀ bó lálọ́ wà láfẹ́. Ó ní side police station yẹn, ipò òun fẹ́ lọ sí Ayétòrò lọ gbé rice. Mo ní kó dúró ní pé mo bọ̀, pé mo fẹ́ rí. Ìwé ìwé sọ pé tí n bá fẹ́ rí òun kí n wá, òun á mọ̀ pé òun ò ṣe fake. Mo ní kó dúró pé mo fẹ́ rí. Gbà tó tó ó cut, mo tún pè padà. Mo ní mo ti fẹ́ máa bọ̀ wá. Ó lóun fẹ́ máa lọ sí Ayétòrò, wípé ó tún dúró dé òun, pé òun fẹ́ lọ gbé, pé tó bá dàárọ̀ la kí n má worry, tóun bá ti dé, òun á wá sọ́fíìsì mi. Mo ní no problem. Pàtó dọjọ́ kejì, mo pè, mo ní mi tí ìrówó yẹn. Ah, ó ló yẹ kó ti wọlé. Ó ní ìwẹ́ pé bóyá báǹkì ni, bóun máa lọ báǹkì òun. Ó ní kí n fún òun ní ọjọ́ kejì. Ọjọ́ kejì fún ààrẹ ló pè mí pé ẹ̀ ló brother, pé òun ti lọ báǹkì o, pé bank problem lòun ní, pé báǹkì fún òun ní 14 working days tó máa fi return ẹ̀. Mo ní okay, no problem. Mo ní ẹni bá dájọ́ ọjọ́ á kò ní kíkú má pẹ́ anybody. Mo ní kò sí wàhálà. Gbà tó pé 15th day, mi ò rí call ẹ̀. Mo pè é, ó ní ẹ̀yà kí n má bínú, òun wà on assignment. Mo wá bá a, mo ní wá, mo ní you are a fake person. Mo ní mo ti fún ẹ ní time, o dẹ̀ ti prove pé you are a fake person. Ó ní irọ́, òun máa wá sọ́dọ̀ mi, òun á dẹ̀ wá show mi pé òun ṣe fake person, òun máa kó yẹn wá cash. Mo ní kó wá lọ́la. Mo wá pè é, pè é, pè é, pè é, láti gbà yẹn kò gbé call mi. But WhatsApp number tó fún mi ló fi ń ṣe WhatsApp ńgbà yẹn. Bàtà mo á send ẹ̀ sọ́wọ́n colleague mi kan ní Alámàlà Barracks. Àwọn yẹn ní fake ní pọ̀, wọ́n ti ń wà pé fake ni. Àbúrò mi kan náà, ìyẹn náà mọ́ space, mo send ẹ̀ sí ìyẹn ní ẹ̀gbọ́n pé tẹ̀sí send pé òun tẹ̀sí save number ẹ̀ ní 419, kó ti gbẹ́yàn kan ní fàjọ. Ló gbẹ́yàn fàjọ kan ní yẹn. Mo ní ìwé Ọlọ́run á mú.
Àdìgbà yẹn, èmi ṣáà trace ẹ̀, mo ń trace ẹ̀, máa pè é, mo ń mọ́ ni. Gbà tó yá, nọ́mbà yẹn ò lọ mọ́, nọ́mbà yẹn ò sí WhatsApp mọ́, which means ó change number. So second number tí mo tún wá ní lọ́wọ́, ìyẹn ń lọ, but ìyẹn lè pè yẹn lọ́sẹ̀ kan, ó máa lọ́sẹ̀ 2, ó kàn máa drop ni. Bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn sìn, ọjọ́ Friday láàárọ̀, a kò rí èèyàn kọ́kọ́ pè pé à ipò rí ipe yẹn kan disturb òun, gẹ́gẹ́ bí ẹni tíwájú ti sọ pé à ipe sójà ni òun, ipe ó ní sójà, pé òun náà à òun gan ní ọkọ̀ sójà o. Ó wá snap ìyẹn kọ̀ sẹ́ni sọ pé ká tiẹ̀ wo sójà tó disturb òun. Ló bá di pé à bọ̀bọ̀ ìyá ti ń wa kò ń ṣe sójà. Ìyẹn ní pé irọ́ ni, sójà ni. Mo ní máa wọ pé àti ẹ̀wà pé a kò fẹ́ rí ni, because tá bá sọ pé a ti ń wa, ìyẹn lè má ní mind àti mo ní kàkà kò fẹ́ rí ni kankan bẹ́ẹ̀. Táàbùrù mi ṣe ní pẹ̀gbọ́n.
Báwo ni ẹni yẹn ṣe jẹ́?
Ẹni yẹn jẹ́ bí ọ̀rẹ́bìnrin fún àbúrò mi yẹn.
Nígbà tí sójà fake yìí sọ pé Alámàlà lòun, ẹ ò ṣe?
Mo pè é nígbà yẹn, ló sọ fún mi pé wọ́n ti ń wa Sulaimon tó ń lórúkọ ẹ̀ náà, ó lọ́ọ̀rẹ́ mi kan, colleague mi yẹn, ìyẹn lance corporal nìyẹn, ẹ̀ corporal nìyẹn ní Alámàlà. Bọ̀gbà tó ní Suleiman mọ́ ìyẹn, in fact, àwọn mẹ́ta ló wá ṣọ́ọ̀bù mi ní ọjọ́ kejì tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. MP náà wá, MP lára àwọn military police wọn tí yẹn náà wá, tó ẹ pa pé orúkọ ọ̀rẹ́ mi pa orúkọ òun ló tún lò, wípé kò dẹ̀ sí Sulaimon pé méjì ní Alámàlà, èèyàn kan ní intelligent dẹ̀ ló òun wọ aṣọ. So bàtà ṣáà láti àwa musa ṣáà dé Ṣàgámù. Bàtà dé Ṣàgámù, ọ ló ti lọ kúrò ní hòtẹ́ẹ̀lì tí ó lọ́ọ̀jì sí yẹn, kó ti lọ pé, but ó gba nọ́mbà arábìnrin yẹn pé òun like ẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. So àṣẹ ní pẹ̀lú àṣà dúró, àwọn àwa lọ sí Coca-Cola checkpoint lọ́nà ọ̀nà ibẹ̀, àwọn army wà ń bẹ̀ ní checkpoint wọn. Láì débẹ̀, a lọ make report, nǹkan bá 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 ṣẹlẹ̀ o, a dẹ̀ ti gbọ́ info pé ẹni yẹn wà ní Ṣàgámù, so a fẹ́ make arrest. So in case tá bá ti rí, because kò sí tó wọ uniform nínú gbogbo àtàwà ń bí báyìí, tá bá ti rí, a máa send signal sí yín or ká wá gbé bí a méjì nínú yín ká fi lọ arrest ẹ̀. So ìgbà tó máa tó bíi tó 7, ó pè yẹn pé òun ti ready, pé kó ríra, pé kó wá bóun ní Ẹwọlúwo. Àwọn yẹn, mo lè mi mọ Ẹwọlúwo dáadáa, mo lè mi ti gbé Ṣàgámù rí. Ọ ní bo ní ibi transformer. Mo ní kí yẹn gùn ọ̀kadà, kí yẹn máa lọ, pé máa tẹ̀lé. Ó ní Ẹ ayé ẹ̀ ṣáà ń já.
Ọmọbìnrin yẹn.
Mo ní kò sí nǹkan pàkó fẹ́ rí ni, pé kó má worry. Bí ẹ ṣe gùn ọ̀kadà tó ṣe lọ nìyẹn. Èmi náà wá wọ ọ̀kadà. Mo ní tó bá ti débẹ̀, kọ message mi, kò ti wà ń bẹ̀. To cut the long story, tí ọ̀kadà ẹ̀ ṣe débẹ̀, ọ̀kadà tèmi yọ. So ọ̀nà tèmi gbà wọlé ó yàtọ̀ sọ́nà tí gẹ̀yẹn gbà tó. Ọ̀nà tèmi gbà wọlé gangan ní street tí wọ́n wọ̀. Mo rí àwọn méjì ọwọ́ camo, àwọn bíi mẹ́ta wà nù wọn tó wọ mufti. Mo rí gẹ̀yẹn láàrin wọn. Sèmi kọ́ ní kọ́kadà kọjá láàrin wọn. Mo ní kọ́kadà yẹn dúró ní junction transformer yẹn. Mo bọ́lẹ̀, mo dúró ní ṣọ́ọ̀bù ìyá kan, mo jókòó díẹ̀ ńbẹ̀, mo ra nǹkan. Bàbá kémi rí wọn mọ́, mo kàn dìde. Ibi tí mo ti ń tírè wọn lọ, mo kàn rí wọn ní beer parlour tó jókòó sí mi, tí mo yà sí beer parlour yẹn nìyẹn. Mo ṣáà kí wọn, "Madam, ṣe ní bíà ò lẹ́ni?" Ó ní "Ah," mo lẹ́ fún mi three three. Mo kọjá láàrin wọn, mo dẹ̀ kí wọn, ọkọ̀ ẹran jọ kọ́ tíjọ. Mo ṣáà kọjá, mo jókòó. Mo lẹ́ fún mi lọ́tí, mo gbọ́ tí nìyẹn, mo ṣì nìyẹn. Mo jókòó bẹ́ẹ̀ ni pé èmi náà wá ṣe fàájì ni. Wọ́n á message àwọn tó kù mí kọ́ máa bọ̀. Mo ṣáà ń ju ọ̀nà fún wọn. Tọ́wọ́n yẹn ṣe dé.
Ọmọbìnrin yẹn ò dá yín mọ̀ ni, kò mọ̀ yín?
Kò mọ̀. First tí màá tẹ̀ máa ríra nìyẹn.
Ọ̀tọ̀ Ọ̀rẹ́kùnrin yẹn ló mọ̀.
ìyẹn.
Ẹ̀yin mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó jábúrò yìí.
So bí mo ṣe rí àwọn yẹn tó ṣe dé báyìí, mo kàn ní kọ́, mo kàn whisper sí wọn, rí pé mi tọ́kọ̀ ṣe bọ́lẹ̀ báyìí. Ó ní, "Ah, sójà." Mo kàn di láṣọ mú ni. Ó ní, "Àmì sójà." Àwọn méjì wá bọ́lẹ̀ náà, wọn àmì tó wọṣọ ẹ pé, "Who are you?" Ó ní, "Àmì sójà." Ó ní, "I'm Sergeant Suleiman." Ah, mo ní, "That is what you claimed the other day, shut up." Ọ ṣáà ní pé ká filẹ̀, ká má fọwọ́ kàn. A ṣáà gbé, a gbé sínú mọ́tò. Ó di checkpoint wọn. Àdó checkpoint wọn, èmi ṣáà sọ̀rọ̀, mo ní kò ṣe sójà. Níbi tí ọ̀bọ̀n yẹn tó níbi tó ní ìgboyà dé, àwọn sójà yẹn ti wà convince pé sójà ni. Èmi ṣáà takú sẹ́, mo ní kò tó ẹ kó tẹ̀fẹ̀ di wàhálà láàrin màtí kan. Mo ní kò ń ṣe sójà sẹ́, mo ní mọ̀ tó mò ń sọ. Wọn á ní kọ́ ga wọn, pọ̀ ga wọn sílé, á ní kọ́ pọ̀ ga wọn. Ẹni tó jẹ́ commander wọn ní point, checkpoint yẹn, that one is a two star, is a lieutenant. Ṣùgbọ́n àti máa yẹn ṣàwádé, ṣáà ní ká calm down. Ó ní ká jókòó. Èmi jókòó, ẹni tó gbá lálákọ̀ọ́kọ́ náà, ọlọ́kadà náà jókòó, òun náà jókòó, àti ọmọ méjì tó mú jókòó. Ó wá interview wọn, ó ṣáà ń bá wọn sọ̀rọ̀, wọ́n béèrè question, ó ń dáhùn, wọ́n béèrè question, dáhùn. ID card ẹ̀dọ̀ lóhùn òní.
Wọ́n bèrè question lọ́wọ́ tiwa náà, àdáhùn, wọ́n bèrè everything. Gbàtí máa wá nípa ID card ẹ̀dá, ó lóun ò ní. Ó dárúkọ èèyàn kan, ó dárúkọ major kan, colonel kan, pé òun mọ colonel yẹn. Ó ní inú báàgì kan ló wà, pé òun ò rí báàgì yẹn. Of which àwọn tó jọ jókòó ń bẹ̀, most of them mọ̀ pé irú iṣẹ́ tó ń ṣe nìyẹn. Gbàtọ́ wọn yẹn mọ̀ tó ẹni tó pe rẹ̀ lẹ́gbọ́n ẹ̀ gangan, ìyẹn ní kó gbé báàgì wá. Ipò òun dẹ̀ ti rí ní sátú tọ́dún 3 àbọ̀dún yẹn, kọ́kọ́ pè òun ní lásìkò òun fẹ́ wá kí òun Ṣàgámù ló fi wá. Bọ̀bọ̀ bouncer tó wà ń bẹ̀ tó ló gbé báàgì dání, ìyẹn ní òun ò rí báàgì kankan, ipò òun ò mọ̀ rí o. Ebọ́ kọ̀ wá ṣayé ní club wọn lánàá lọ́wọ́ fi mọ́ra lánàá yẹn náà. Bí ọ̀gá wọn, àwọn army tó wà ní checkpoint yẹn ṣáwà, ó wá pe man tó pè ní colonel ní máa pé òun mọ̀ pé kó ìyẹn wá pé, ó ṣáà get number máa, ó wá pè lórí phone pé sọmọ ẹni bàbá bàbá ìyẹn lẹ́ẹ̀kan lòún rí rí pé lẹ́yìn kan ipò àwọn kọ́ meet òkè bíi kọ́yàn kọ́ pàdé bíi occasionally àbí kọ́yàn kọ́ jam ara ẹ̀yàn ìpè nìkan pé òun mẹ́ni tí ń pa ẹ̀. Ó dárúkọ bọ̀bọ̀ kan náà, ìyẹn wà Port Harcourt, Navy nìyẹn. Fọ́nẹ́sì mo tẹ̀wá mọ́yàn tó mọ̀ yẹn, ìyẹn lòun mọ̀ rí o, ipe nǹkan lòun pàdé ẹ̀ náà ní Port Harcourt. Ipa ti gbà yẹn náà fojú pé àwọn kan sọ̀rọ̀ òun ò fojú kàn bí nǹkan tóun mọ̀ ń pa ẹ̀ nìyẹn, pé ká mú dáadáa o, pé fake soldier ti pọ̀. Máa ọ̀gá yẹn kọ́ ni pé is a fake soldier, kọ́ fún òun handcuff. Ó dẹ̀ ṣe handcuff ẹni, ó wá gba nọ́mbà mi pé tó bá ṣe jẹ́ òun á pè mí. Tó dẹ̀ ṣe gbé lọ, a dẹ̀ tẹ̀lé wọn dé station ní Ṣàgámù, Ṣàgámù police, a tẹ̀lé wọn dé síbẹ̀, ó gbé wọlé, àwa dẹ̀ wá sábẹ́òkúta. Àárọ̀ ọjọ́ kejì máa pè máa ẹ̀, ó ní mo láti ń bọ̀ ní Ṣàgámù. Gbàtà dé Ṣàgámù, a lọ police station, ó ní ọ̀hún àmì àwa lọ bá máa yẹn. Tí mo dẹ̀ débẹ̀, ó ní kí n má worry pé òun ti send signal sí 351 Alámàlà Barracks, pé òun máa ṣe tó yẹ kó ṣe ṣe, pé òun ò ní fi gbá kan bọ̀ kan nínú, ká má worry. Máa yẹn dẹ̀ fi gbogbo ẹ̀wọ̀n mi, gbogbo signal, everything tó ṣe ṣe, gbogbo orí kọ́dà wa náà, ó send ẹ̀ sí everything. Ó ní ká má worry, ká máa lọ. Àdẹ̀ṣe ìgbà tó wá di ọjọ́ Monday, ó pè mí láti Alámàlà pé bàbá, mo ní bẹ́ẹ̀ ni, ẹni tó jẹ́ commanding officer àwọn MP wọn, òun ló, I think he's a major. So àwọn ló pè mí pé bàbá bàbá, mo ní bẹ́ẹ̀ ni, èmi ni ọlọ́ ti gbé wọn dé lánàá, pé bọ̀ wọ́n máa lọ sí, pé wọ́n máa transfer wọn lọ sí iléèwé ẹran, bí wọn kò fẹ́ pé kí n gbogbo ọ̀rẹ́ ṣe ṣẹlẹ̀, kí n type ẹ̀, kí n send ẹ̀ sọ́hun. Ṣáà type ẹ̀, mo send ẹ̀ sí wọn. Wọ́n ní kí n má wà pé tó bá ti dé iléèwé ẹran pọ̀ máa pè mí. In fact, ọjọ́ tó ń gbé wọn bọ̀ léléwé ẹran, mo wà lódò ẹran, mo rí wọn nu van, MP van tó ṣe ń gbé wọn bọ̀, mo rí wọn. Mo wá tún pé máa yẹn ní kí n má worry, pé òun ti sọ fún mi pé òun ò ní compromise anything, pé tó ṣe jẹ́ kó ṣe rí náà ṣe rí. Kò dẹ̀ pẹ́ náà tó yẹ pè mí láti eléwé ẹran bẹ̀rẹ̀ nípa pé bá bá bá, mo ní bẹ́ẹ̀ ni sá o.
Yóò fìgbà kan jẹ́wọ́ pé lóòótọ́ fake soldier lòun àti pé lóòótọ́ òun lù jìbìtì, tó jẹ́wọ́?
Tó ṣe ìgbà tí adéléwé ẹran ló tó jẹ́wọ́. Táyé débi tí àwọn ọ̀rá ṣe mú jáde tó ní òun mọ̀ mí, because ní Ṣàgámù ó deny pé òun ò mọ̀ mí, pé òun ò mọ̀ mí. Gbọ̀gbà tá dé bí báyìí, ah, ó ní lóòótọ́ lóòótọ́ mo mọ̀ dáa pé mo lù wọ́n jìbìtì 60,000. Ó dẹ̀ tún jẹ́wọ́ tẹ́lẹ̀ kejì náà. Ṣèbí báyìí ló ti jẹ́wọ́. Ìgbà tá a dẹ̀ máa mú gan, full uniform ló wọ̀, up and down, pẹ̀lú rank, pẹ̀lú name tag ló wọ̀. Nǹkan tí máa kọ́ sọ ni wípé gbogbo àwọn tó bá ń ṣe irúṣẹ́ burúkú yìí, kó jáwọ́, because orí gbogbo lórí kọ́ ló ṣe é yàn jẹ. Àwọn orí kan àtẹ̀lẹ́ pé wọ́n ṣe é yàn jẹ. And ọ̀rọ̀ POS tá à ń sọ yìí náà, èló ni gain ẹ̀ tẹ́tí wọn máa pa ẹni ẹlẹ́kún lẹ́ni lẹ́kún jayé? Irú ìṣẹ̀lẹ̀ á tún kọ́ oní POS mi lọ́gbọ́n wípé kò sí anybody tó fẹ́ déwájú ẹ, kó jẹ́ Jésù gan ló wá láwọ̀ èèyàn, pé Jésù lòun òun ṣe transfer, tí ẹ bá ti rí, ẹ má fún wọn lówó. Tó bá kẹ́ lóòótọ́ lóòótọ́ àti lódodo ṣe kọ́ ní sùúrù tó máa fi rà láti yẹn. Tẹ́ bá dẹ̀ ti rí, tẹ́ confirm ẹ̀, kí anybody, mo rọ̀ wọ́n kọ́ máa ṣe, because kíní yẹn ti pọ̀ gan sìn. Ẹlòmíì kẹ̀dẹ̀ rí owó tó fi ṣe POS gan, ó yá ni, ó ń fold business ẹlòmíì. Ẹlòmíì máa pabẹ̀ ronú, á ṣe rẹ̀ léṣe